Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti sọ di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé kò lẹ́tọ̀ọ́ láti yọ gómìnà tí wọ́n dìbò yàn kúrò ní ipò. Ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹwa Àbújá ló ti sọ di mímọ̀ pé òun ni yóò kọ ìwé ìbánikẹ́dùn àwọn tí wọ́n ń gbé ìròyìn ìkọlù rẹ̀ káàkiri. Ìbẹ̀rùbojo ló ti wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun látàrí bí àwọn ọba aládé méjì ṣe tún gbéná wojú ara wọn lórí ipò èmi jù ẹ́ lọ, ìwọ ò jù mí lọ. Wọ́n ti sọ di mímọ̀ pé arákùnrin kan ni wọ́n ti fi ọwọ́ òfin gbé látàrí bó ṣe gún arákùnrin kan dé ojú ikú látàrí gbèsè tí arákùnrin náà jẹ. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn orílẹ̀-èdè Russia ni wọ́n ti dá òkú àwọn ọmọ ológun torílẹ̀-èdè Ukraine padà sí orílẹ̀-èdè wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Yakubu Aiyegbeni ni ó ti tọ́ka ìṣòro mẹ́ta tí ń kojú ikọ̀ agbábọ́ọ̀lù ọkùnrin ti orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹgbẹ́ òṣèlú ADC ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbéná wojú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nígbà tí wọ́n pagi ìkìlọ̀ fún wípé kó yé dá sí ọ̀rọ̀ àwọn ìjọba ìpínlẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà kò fún ààrẹ orílẹ̀-èdè yìí láàyè láti máa lé gómìnà tí wọ́n dìbò yàn àbí yan ẹnìkan sí ipò gómìnà ní orílẹ̀-èdè Nàìjíríà. Nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ òṣèlú ADC fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ètò ìpolongo ẹgbẹ́ náà Bọ́lá Abdullahi ní ọjọ́bọ̀ Thursday òní, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé gbogbo ìwà irú eléyìí ni ó ń dabarú gbogbo àwọn nǹkan tó dàbí ìṣèjọba àwarawa ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí kò sì fún àwọn ìjọba ìpínlẹ̀ ní ààyè láti ṣe bí ó ṣe wọ́n. Ó sọ débi tí wọ́n ti ní kí Siminalayi Fubara padà sí ipò rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Rivers, tó fi mọ́ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ náà. Wọ́n ní lẹ́yìn tí ó ti jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀ fún oṣù 6 ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi àná òde yìí sọ di mímọ̀ pé ìjìyà ẹ̀ṣẹ̀ náà ló ti wá sí ìdánudúró fún gómìnà Fubara àti àwọn ẹmẹ̀wà rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ní kí wọ́n padà sí ẹnu iṣẹ́ ní ọjọ́ òní. Eléyìí ni ó wá mú kí ẹgbẹ́ òṣèlú ADC fi èsì sí ọ̀rọ̀ náà ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ń ṣe àṣemáṣe kan nípa ti ipò adarí èyí tí wọ́n dì mú lásìkò yìí, pàápàá jùlọ pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Rivers. Wọ́n sọ di mímọ̀ sí ìwájú wípé gbogbo nǹkan tí ààrẹ ṣe yìí ó dàbí wípé wọ́n ti ń ṣe agbára lò gẹ́gẹ́ bí wọ́n ò ṣe lẹ́tọ̀ọ́ láti sọ di mímọ̀ wípé kí gómìnà kan lọ rọ́kúnlé àbí kí wọ́n padà sí ẹnu iṣẹ́ gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú APC ti ṣe wà ní orí ipò báyìí. Ẹni tó tún wá jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú ADC Abdullahi Bọ́lá ni ó ti wá sọ di mímọ̀ pé eléyìí kò yẹ kó máa ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà tí a ti ń ṣe àmúlò ìṣèjọba àwarawa. Alákòóso fún olúùlú lẹwa Àbújá Nyesom Wike ló ti fi ọjọ́bọ̀ Thursday òní tako ìròyìn wípé òun ní ìkọlù àyà ní ilé ìwòsàn kan tó wà ní ìlú London. Nyesom Wike, ẹni tí ó sọ di mímọ̀ wípé òun rìnrìn àjò lọ sí ìlú London láti lọ fún ara rẹ̀ ní ìsinmi, gẹ́gẹ́ bí ó ti ṣe wá fi ọ̀rọ̀ ìdúnkokò léde wípé ẹnikẹ́ni tí ó bá ń gbé irú ìròyìn yìí káàkiri, òun ni òun yóò tọwọ́ bọ ìwé tó dàbí àròkọ lẹ́tà ìbánikẹ́dùn rẹ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ níbi tí ó ti ṣe ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ kan ní ìlú Àbújá láìpẹ́ yìí. Bí ẹ kò bá gbàgbé wípé ìròyìn kan ló gbòde kan wípé ẹni tí ń ṣe alákòóso fún olúùlú lẹ́wà Nyesom Wike ní ó ní ìkọlù àyà ní ilé ìwòsàn kan tó wà ní ìlú London. Nyesom Wike ni ó wá padà fi èsì sí ọ̀rọ̀ náà wípé kò sí ohun tó jọ irọ́ tó jìnnà sí òtítọ́ òun ni àwọn ènìyàn yìí ń gbé káàkiri, ní Ẹni tó bá ro gbogbo eléyìí ro òun, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ni òun yóò tọwọ́ bọ ìwé lẹ́tà ìbánikẹ́dùn rẹ̀ tí òun yóò sì máa bá wọn dárò wípé Ọlọ́run ló fún wa, Ọlọ́run náà ni ó sì gbà á. Gẹ́gẹ́ bí Nyesom Wike ṣe ti sọ di mímọ̀ wípé tí kò bá jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà tó ti fi àyè gba oríṣiríṣi àwọn nǹkan àti pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi ọwọ́ mú àwọn nǹkan fún àwọn ènìyàn láti máa ṣe bó ṣe wù wọ́n lórí ẹ̀rọ ayélujára. Ìbẹ̀rùbojo ni ó ti wà ní ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ó ti ń rúgbó bọ̀ láàrin ọba Àtáọ̀jà ti ìlú Òṣogbo, Ọba Jimoh Ọlánípẹ̀kun Oyètúnjí àti Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí lórí ipò àwọn ọba èmi jù ẹ lọ ìwọ kò jù mí lọ. Ọba Oyètúnjí ni ó ṣe ìlérí láti gba ipò rẹ̀ padà gẹ́gẹ́ bí ipò náà ṣe tọ́ sí nígbà tí ó sọ di mímọ̀ wípé ipò rẹ̀ gẹ́gẹ́ bí Àtáọ̀jà ti ìlú Òṣogbo ló jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin ní gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá sọ̀rọ̀ nípa ọba aládé. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé ètò ìdánilẹ́kọ̀ọ́ kan láti sàmì sí ayẹyẹ tí ó gun orí àléfà ọba ti ọdún 15 ní ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìlú Òṣogbo ní ọjọ́ Ajé. Níbẹ̀ ni ọba náà ti sọ di mímọ̀ pé ipò Àtáọ̀jà ni ó jẹ́ èyí tí ó ju ti Olú Ìwó lọ, ní pé ìgbà tí ẹni tí ó wà ní ipò náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ọba Ìyọ́lá Oyèwálé Mátànmí kẹta tí ó rìnrìn àjò lọ sí ilẹ̀ òkèrè ni ó dàbí wípé wọ́n ṣi àyè náà gbé fún ara wọn tó fi wá di pé Olúwo ni ó wà ní ipò kẹrin báyìí. Bákan náà ló ṣe ìlérí nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun yóò gba ipò náà padà ní gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí ó ti ṣe sọ nínú fọ́nrán yìí.
Bá mi kábíyèsí Iyọlá Oyèwálé Mọ́tànmí kẹta, wọ́n lọ sí ìlú òyìnbó kí wọ́n tó dé, wọ́n dẹ̀ gbé àga wọn sẹ́gbẹ̀ẹ́ kan, wọ́n sì gbé Olúwo síbẹ̀. Bólúwo sì wà ń pò kẹrin nu, Àtáọ̀jà ló ní ipò kẹrin rẹ̀ tí mo dé bá. Ní tí mo lè fáwọn ìlú ìròyìn ni pé wọ́n ní mo ní ipò kẹrin ló ń bá wa, wọ́n pé ipò kẹrin ní aṣáájú mi wà, àga rẹ̀ mo jókòó, ipò kẹrin náà mo wà, bí wọ́n ṣe jí mọ́ lọ́nu. Àtìgbà náà mo wà silent lórí ẹ̀ tí mi tí mọ̀nà àbáyọ. Mo dẹ̀ gbégbèsè lábẹ́lẹ̀, ṣùgbọ́n bàbá bọ́bá ti wù ká dáná tó èéfín rẹ̀ ọ̀bọ̀ ta. Ẹ bá ọba kankan já o, ṣùgbọ́n àga Àtáọ̀jà ipò kẹrin ni lọ́sùn. Etí wọ́n sì ń fi ẹ̀yẹ níwèé ìròyìn tó dé tí wọ́n fẹ́ mọ̀ kàwé pé ọba kan dádé ṣáájú ọba kan, ọba kan. Gbadéwọ̀lú láròyé àkọ́kọ́, adé ló gbé láti igbó òkólé tó gbé wọ̀lú.
Ọba Olúwo tìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí tó ti wá fi èsì sí ọ̀rọ̀ yìí ló sọ di mímọ̀ wípé ọ̀rọ̀ tí ọba Àtáọ̀jà sọ yìí ni kò ní ẹsẹ̀ nílẹ̀, àti wípé ọba tí òun jẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló jẹ́ èyí tí wọ́n mú láti ara Odùduwà. Nínú àtẹ̀jáde tó fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe akọ̀wé ìròyìn rẹ̀ Ali Ibrahim ní ọjọ́rú àná, níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ wípé kò sí ohun tí ó jọ ọ̀rọ̀ tí Àtáọ̀jà ń sọ. Ó sọ di mímọ̀ wípé ipò rẹ̀ gẹ́gẹ́ bí Olúwo ni ó jẹ́ èyí tó ṣẹ̀ wá láti ọ̀dọ̀ Odùduwà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé tẹ́lẹ̀ gbogbo èèyàn ló mọ ipò Àtáọ̀jà gẹ́gẹ́ bí baálẹ̀ kó tó di ọdún 1948. Ó wá sọ di mímọ̀ wípé tá a bá sọ̀rọ̀ nípa àwọn ipa ribiribi tí àwọn ọmọ ìlú Ìwó ti kó ní ilẹ̀ Odùduwà kì í ṣe kèrémí, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Wọ́n ti sọ di mímọ̀ wípé arákùnrin kan ni ó ti gba ẹ̀mí lẹ́nu arákùnrin akẹgbẹ́ rẹ̀ ẹni ọdún 25 látàrí bó ṣe jẹ́ ní gbèsè owó tí iye rẹ̀ jẹ́ ẹgbẹ̀rún 14 náírà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Ọláyínká Àyànládé. Nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti sọ di mímọ̀ pé afurasí náà tí orúkọ rẹ̀ ń jẹ́ Wálé Ibrahim ló gún arákùnrin Fisáyọ̀ Ajétúmọ̀bí pẹ̀lú ọ̀bẹ. Àyànládé ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé ẹnìkan ló mú ẹjọ́ rẹ̀ wá wípé ó ti gún ẹnìkan pa níbi tí wọ́n ti ń kọ́ ilé kan lọ lọ́wọ́lọ́wọ́ ní agbègbè kan tí wọ́n pè ní Ondo Road. Ó sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀rọ̀ tó wáyé láàrin àwọn méjèèjì ló yọrí sí bí ẹnìkan láàrin wọn ṣe lọ mú ọ̀bẹ tó sì gún ọkùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Fisáyọ̀ Ajétúmọ̀bí láyà tó fi di wípé ó gba bẹ̀rẹ̀ ọ̀run àrèmábọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé látàrí bí ó ṣe gùn yìí ló jẹ́ kí ó yọrí sí ikú fún wọn, tí wọ́n sì ránṣẹ́ sí àwọn ọlọ́pàá kó tó di wípé wọ́n ti fi ọwọ́ òfin gbé arákùnrin náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá. Wọ́n sọ di mímọ̀ lákòótán wípé iṣẹ́ ìwádìí òun ni ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀sùn tí wọ́n fi kan arákùnrin náà. Ìròyìn àgbáyé náà rèé. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ní orúkọ tèmi.